Eluku at 40, gẹ́gẹ́ bí àgbà producer, ǹjẹ́ ẹ lè sọ àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin ẹ̀yin àtàwọn producer akẹgbẹ́ yín? Ṣàjọṣepọ̀ tó dánmọ́rán wà láàrin yín?
Ṣé mo pé iṣẹ́ wa kò ṣeé dá sí? Nígbà míì wọ́n máa ń gbéṣẹ́ fẹ́ nìkan tó yẹ pé ó máa wò pé I can handle this, but ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni ò ṣeé dá sí fún wa, tó yẹ pé tó bá tiẹ̀ jẹ́ mi náà gbé fún, màá ní láti pàdé Lakùn.
Prince Adémọ́lá Adélakùn.
Adémọ́lá Adélakùn. Tó bá jẹ́ Adélakùn náà gbé fún, ó máa ní láti pè mí. Leo máa ní láti pàdé Lakùn, Adélakùn máa ní láti pè Leo, èmi máa ní láti pè Leo. So Julie King máa ní láti pè mí, ó máa ní lọ́sẹ̀ mọ́ Jamiu Ọmọlá, ó wà ń bẹ̀. Iṣẹ́ mi wà tó yẹ pé, ah, iṣẹ́ yìí, ẹ jẹ́ kí n pe ẹ̀gbọ́n kan, Tìrún Adédèjì, gbogbo wa bẹ́ẹ̀ àjọ ṣe tí ó dẹ̀ sí kọ́nùkọ́ nínú. Even Akọgbà tó jẹ́ Islamic producer tí gbogbo àjọ máa ń ṣiṣẹ́, so kò sí reason fún wa láti, because ibi tí màá ti nídìí ẹ, tíjà bá dé mi nílé pè ẹ, tí mo dẹ̀ mọ̀ pé assignment track tí mo fẹ́ fún ẹ yẹn, ìwọ ló mọ̀ ń pa ẹ̀. Wọ́n máa ronú kàn bẹ́ẹ̀ tó máa wí, ah, níta ṣiṣẹ́ ìdí ànídìí nǹkan báyìí, but lágbájá yìí ló ní ọpọlọ láti ṣe nǹkan yẹn. Like èmi ń sìn, gbogbo music ni mo lè ṣe. Tó bá gbórin egungun wá, màá ní kó fún mi ní CD tẹ́tí ṣe, màá ní kó fún mi ní 2 weeks. In another 2 weeks, màá ṣe nǹkan tó jẹ́ tiyín fún yín. Tó bá jó orin orò, màá kọ́ fún yín tí n bá ti gbọ́ rí, tí mo ti wà wíwà ẹ̀. So mo wúlò fún everybody nínú àwọn tájọ́ ṣe producer, tí ò lè jẹ́ kí ìjà wáyé láàrin ara wa. Kí ló máa dìjà náà ni owó. Ìgbà tá a bá dẹ̀ ti jọ sọ̀rọ̀ pé báyìí la ṣe fẹ́ ṣe. So iṣẹ́ mi dẹ̀ máa wà tó yẹ kó lórin ló máa pe gbogbo àyàn pọ̀. Ó lè ní, "À, mo fẹ́ gbéṣẹ́ kan fún ìbọn, máa ní láti introduce Bọ́lájí Bello sí, máa ní láti introduce Démọ́lá sí." Eléré mi lè pe Sálíò, kò ní, "Ah, ta ló ní nǹkan tó wà nílẹ̀ yìí? At 40 ni mo lè invite." Èmi náà lè wò pé, ah, gospel tí mo gbà yìí, Julie King ni ẹni tí mo rò pé a lè jọ ṣe.
Bọ̀ Bọ́lájí Bello sí ní Naija mọ́, ṣé ẹ sì lè ẹ sì jọ ń ṣiṣẹ́ papọ̀?
Tí Bọ́lájí Bello bá wà ní Canada tó wà yẹn, mo lè pè wọ́n kí n sọ fún wọn pé mo need nǹkan báyìí from you. Wọ́n máa ṣe, owó la máa send, wọ́n máa fún wa l'account pé ok, ẹ bá mi ṣe owó tí màá gba yìí báyìí, lè yọ sí lọ́rùn ká ní irọ́ o, nǹkan báyìí ni màá fún yín. So torí pé awo ló ń gbá onígbọ̀nwọ́, ó máa gbà á ṣe.
Lọ́rọ̀ kan, àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin ẹ̀yin producer káàkiri.
Ó wà. Yeah, tí Pàṣọ bá fẹ́ kán bóun ṣiṣẹ́, wọ́n sì wà ní Canada yẹn, even bí Bọ́lá Mọ́tì, ó máa send idea ẹ̀. So tẹ́lẹ̀rẹ́ bá dẹ̀ ti jẹ́lẹ́rẹ́ tó stand, bó jẹ́ Alhaji Òṣùpá náà, tó bá ti pè é, alágbáyà máa nídìí nǹkan báyìí lọ́wọ́ ẹ̀, wọ́n máa ṣe. So nǹkan tí mo mọ̀ ni pé with that producer join hand in hand with artist, iṣẹ́ yẹn máa go one way. You understand? So producer náà ni òpó music. Kọ́lọ́n jẹ́ ká bá ìlágùn wa níbi tó ti lérè.
Àṣẹ. Ẹ sọ orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí fáwọn ará ilé tó ń wò yín.
Alhaji Lukman Babatunde Ajao, tí gbogbo ayé mọ̀ sí Eluku at 40, igi mẹ́rin, ajíwèrè tí ó common, the best ajíwèrè in West Africa.
Ẹ̀yin olólùfẹ́ wa, òun lẹ ti gbọ́ yẹn o. Eluku at 40 sọ pé àjọṣepọ̀ tó dán mọ́rán ló wà láàrin gbogbo àwọn producer fáwọn olórin. Àtúnṣe mú Eluku at 40 bọ̀.
Ṣùgbọ́n ìpàdé wa tún dijọ́ mi ọjọ́ rẹ̀. Títí di ìgbà náà, ire gbogbo lọ́ọ̀dẹ̀ wa.